Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Adíje dupò ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà Peter Obi ló tútù pè fún sáà kan láàrin ọdún 5 fún ipò aláṣẹ. Ọbásanjọ́ ni ó ti sọ̀rọ̀ gbòógì nípa ti ikú ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti gbéná wojú gómìnà àná Gbẹ́ngà Daniel wípé kò ga ju òfin lọ. Àjọ ẹ̀ṣọ́ ààbò So-Safe Corps ni wọ́n ti rí ọwọ́ tó arákùnrin kan èyí tí ó gbóná níbi ká máa jí ọ̀kadà gbé. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Iran ni wọ́n ti sọ dímọ̀ wípé àwọn tí ń ṣe iṣẹ́ ìwádìí lórí àwọn afurasí ogun tí wọ́n mú tí wọ́n ní nǹkan pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Israel. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Remo Stars Rivers United ni wọ́n ti mọ ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n yóò máa kojú níbi ìdíje CAF Champions League. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà láti inú ẹgbẹ́ òṣèlú Labour, Peter Obi ló ti pè fún sáà kan láàrin ọdún 5 fún ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Peter Obi ni ó sọ ọ́ di mímọ̀ pé eléyìí yóò túbọ̀ ṣe àtúnṣe sí ipò aláṣẹ lórílẹ̀-èdè Nàìjíríà kí àwọn ààrẹ lè mọ̀ wípé ọdún péréte ni àwọn ní láti ṣe àwọn kankan ní ipò aláṣẹ. Ó sọ di mímọ̀ pé irú ìgbésẹ̀ báyìí ni wọ́n ṣe ní orílẹ̀-èdè South Korea níbi tí ààrẹ wọn kò ti lè láǹfààní láti sọ wípé òun tún fẹ́ bọ́ sí ipò ààrẹ lẹ́yìn tí ó bá ti lò sáà kan tán ní àárín ọdún 5. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé eléyìí yóò máa gbé igi dínà èròǹgbà àwọn ààrẹ láti máa lọ fún sáà mìíràn ní orílẹ̀-èdè Nàìjíríà tí ó bá ti jẹ́ ọlọ́dún 5. Peter Obi ló sọ eléyìí dímọ̀ lásìkò tó ṣe àbẹ̀wò sí gómìnà ìpínlẹ̀ Bauchi Bala Muhammed ní ìpínlẹ̀ Bauchi lọ́jọ́ Ẹtì Friday àná. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ní orílẹ̀-èdè South Korea àwọn èèyàn ń wá wọ́n sì ń lọ ní ipò aláṣẹ ní orílẹ̀-èdè náà. Gẹ́gẹ́ bí gómìnà àná ní ìpínlẹ̀ Anambra Peter Obi ṣe ti sọ di mímọ̀ wípé tí a bá lè máa ṣe eléyìí ní orílẹ̀-èdè Nàìjíríà, a ó rí àtúnṣe tó yẹ kí a rí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ọ̀pọ̀ àwọn ààrẹ tí wọ́n bá ti lo sáà kan wọn yóò gbé kúrò lọ́kàn wípé àwọn ti fẹ́ bọ́ síbẹ̀ nígbà tí wọn yóò ṣe ohun tí wọ́n fẹ́ ṣe ní kíákíá. Bí ẹ kò bá gbàgbé ní pé Peter Obi ló ti mẹ́nuba ọ̀rọ̀ yìí lórí ètò kan tó wáyé lójú òpó abẹ́yẹfò Twitter X ní oṣù mélòó kan sẹ́yìn. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé òun yóò lo sáà kan tí òun bá láǹfààní láti bọ́ sí ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ìgbé ayé òṣèlú tí òun ni ó jẹ́ èyí tí òun fi máa ń tẹ̀lé ọ̀rọ̀ èyí tí òun ti sọ ṣáájú. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà Olúṣẹ́gun Ọbásanjọ́ ló ti fi èròǹgbà ìbánikẹ́dùn hàn lórí ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ètò ọ̀gbìn àti ìdàgbàsókè agbègbè, ẹni tí ó tún jẹ́ alága gbòógì nínú ẹgbẹ́ òṣèlú PDP Olóyè Audu Ogbe. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé Olóyè Audu Ogbe ló jáde kúrò láyé lẹ́ni ọdún 78 lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé òní. Ọbásanjọ́ ẹni tó wà ní orílẹ̀-èdè Ghana níbi tó ti ṣe àbẹ̀wò sí àwọn kankan níbẹ̀ ni ó ti ṣe àpèjúwe alákòóso àná gẹ́gẹ́ bí ẹni tí ó ní ìwà àlàáfíà àti ẹni tó fi ara jìn fún gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ pé alákòóso náà ni ó ti kọ́ àwọn ohun tí yóò mú àkọsílẹ̀ rere wá orúkọ rẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe fi lélẹ̀ ní ìgbà ayé rẹ̀. Ọ̀rọ̀ yìí ló jẹyọ nínú àtẹ̀jáde tó wá láti ọwọ́ ẹni tí ń ṣolùrànlọ́wọ́ pàtàkì sí Ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́ lórí ìgbóhùnsí afẹ́fẹ́ Kẹ́hìndé Akínyẹmí. Níbẹ̀ ni ó ti sọ àwọn ọ̀rọ̀ lóríṣiríṣi nípa ti olóyè Audu Ogbeh tí ó ti di olóògbé, wípé wọn yóò máa rántí rẹ̀ fún àwọn ohun tí ó ṣe nípa ti ìwà ìfarajìn, nípa ti ìṣèjọba àwarawa, ètò òṣèlú àti àwọn nǹkan mìíràn èyí tí ó ti gbé ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán ni ó wá gbàdúrà pé kí Ọlọ́run rọ̀ àwọn òbí, àwọn ìyàwó rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ lójú, kí Ọlọ́run sì tẹ́ olóògbé náà sí afẹ́fẹ́ rere. Ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti rọ gómìnà àná tó tún jẹ́ aṣòfin tí ń ṣojú fún apá ìlà oòrùn ìpínlẹ̀ Ògùn, Ọ̀túnba Gbẹ́ngà Daniel, láti dẹ́kun àti máa ké nípa ti àwọn nǹkan tí ìjọba fẹ́ gbé ṣe, kó sì tẹ̀lé gbogbo àwọn àlàkalẹ̀ òfin ní ìpínlẹ̀ náà. Bí ẹ kò bá gbàgbé wípé lówùrọ̀ òní ní Gbẹ́ngà Daniel ti fi ẹ̀sùn kan gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún wípé ó ń fi ẹ̀ka iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ agbègbè àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìdàgbàsókè òfin láti fẹ́ dàbàrú ilé rẹ̀ tí ó wà ní agbègbè Ṣàgámù. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé àwọn ilé yìí ni wọ́n kọ́ nígbà tí àwọn òfin yìí kò tí fi ìdí rẹ̀ múlẹ̀. Gbẹ́ngà Daniel ló ti wá sọ dímọ̀ pé ìṣèjọba Dàpọ̀ Abíọ́dún ni ó tún fẹ́ da ilé rẹ̀ aládàáni wó lulẹ̀ ní ìlú Ṣàgámù àti ilé ìtura rẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé gbogbo ilé yìí ló ti ní ọwọ́ òṣèlú nínú. Ẹni tí ó wá fèsì sí ọ̀rọ̀ náà lórúkọ ìjọba ìpínlẹ̀ Ògùn ni ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ pàtàkì, olùdámọ̀ràn pàtàkì sí gómìnà Dàpọ̀ Abíọ́dún lórí ìròyìn, Káyọ̀dé Akínmádé. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé gómìnà àná Gbẹ́ngà Daniel ní kò ga ju òfin lọ, kó tẹ̀lé gbogbo ohun tí wọ́n ti là kalẹ̀ gẹ́gẹ́ bí òfin ní ìpínlẹ̀ Ògùn. Akínmádé wá ṣe àlàyé wípé òun náà gbọ́dọ̀ tẹ̀lé àwọn òfin tí wọ́n jọ fi ìmọ̀ ṣọ̀kan gbé kalẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Lákòótán, ó wá sọ di mímọ̀ wípé kò sí ẹni tó tóbi ju òfin lọ, wípé kí aṣòfin Gbẹ́ngà Daniel kó dẹ́kun àti máa kégbe kiri nípa ti bí wọ́n ṣe fẹ́ da ilé wó lulẹ̀, ìyẹn ilé tí ó jẹ́ tirẹ̀, àti wípé kì í ṣòun nìkan ni ọ̀rọ̀ náà kàn. Àjọ ẹ̀ṣọ́ ààbò So-Safe Corps ti ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti rí ọwọ́ tó arákùnrin kan tó gbóná níbi ká jí ọ̀kadà gbé, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Fáládé Wàsíù ní agbègbè ìjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà. Wọ́n ní àfúrásì náà ni ó jí ọ̀kadà kan èyí tí wọ́n fi ìdánimọ̀ rẹ̀ léde gẹ́gẹ́ bí MUS 398 QP. Wọ́n ní ní agbègbè Ajégúnlẹ̀ ní ìlú Àtàn Ọ̀tà ni ó ti jí ọ̀kadà náà gbé. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé ọwọ́ ti bà á, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ẹ̀ka iléeṣẹ́ àjọ So-Safe Corps, Sọjí Gonzalo, tí ó ti fi léde nínú àtẹ̀jáde láti ọgbẹnusọ iléeṣẹ́ ẹ̀ṣọ́ ààbò náà, Moruf Yusuf, wípé ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé òní ni wọ́n wọ́ bá àfúrásì náà lójú ọ̀nà àti máa lọ sí Òṣòdì láti lọ ta ọ̀kadà náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dìmọ̀ nínú àtẹ̀jáde náà wípé níbi tí wọ́n ti ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò ló ti jẹ́wọ́ wípé òun àti ènìyàn kan torúkọ rẹ̀ ń jẹ́ Wálé ni àwọn jí ọ̀kadà yìí gbé nìkan bí oṣù 5 sí ẹ̀yìn. Wọ́n ní àtìgbà náà ni wọ́n ti ta àwọn ọlọ́pàá ní olóbó ní agbègbè náà kó tó di wípé wọ́n rí ọwọ́ tó ẹni tí ń ṣe Wàsíù yìí lónìí níbi tí ó ti ń gbìyànjú láti lọ ta ọ̀kadà náà. Ẹni tí wọ́n ṣe ọ̀gá àgbà fún àjọ So-Safe Corps, Sọjí Gonzalo, ni ó ti sọ dímọ̀ pé àwọn ti fa àfúrásì náà lé iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Iran ni wọ́n ti sọ di mímọ̀ lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé òní wípé iṣẹ́ ìwádìí ló ti ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí àwọn afurasí 20 tí wọ́n rí ọwọ́ tó wípé wọ́n ní nǹkan ṣe pẹ̀lú orílẹ̀-èdè Israel lẹ́yìn ìjà ogun ọlọ́jọ́ 12 tó wáyé láàrin orílẹ̀-èdè méjèèjì náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé bó tilẹ̀ jẹ́ wípé wọ́n ti tẹ̀sẹ̀ dúró nípa ti ìjà ogun náà, ṣùgbọ́n àwọn Arábí tí àwọn rí ọwọ́ tó ní wọ́n sì dàbí alamí fún orílẹ̀-èdè Israel, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe agbẹnusọ fún ẹ̀ka ètò ìdájọ́ ní orílẹ̀-èdè náà ṣe ti sọ di mímọ̀ wípé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ àwọn èèyàn tí àwọn fi ọwọ́ òfin gbé. Bí ẹ kò bá gbàgbé, ní àárín oṣù kẹfà ọdún tí a wà yìí ní orílẹ̀-èdè Israel ni wọ́n ṣe bẹ́ẹ̀ kọlu orílẹ̀-èdè Iran, èyí tí ó yọrí sí ogun láàrin orílẹ̀-èdè méjèèjì náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ẹ̀sùn kan orílẹ̀-èdè Israel ní pé wọ́n tún ṣe kú pa ẹnìkan gbòógì láti orílẹ̀-èdè Iran. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ lásìkò yìí wípé àwọn kò ní fi ojú àánú wo ẹnikẹ́ni tó bá jẹ́ pé àwọn afurasí náà wọ́n jẹ̀bi ẹ̀sùn náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Remo Stars tí wọ́n gba ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà NPFL ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Comoros ní ìpele àkọ́kọ́ ti ìdíje CAF Champions League. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ayẹyẹ ìyíkoto náà ní òní ní orílẹ̀-èdè Tanzania ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé òní, ikọ̀ agbábọ́ọ̀lù Remo Stars ni wọn yóò máa gbàlejò ikọ̀ agbábọ́ọ̀lù Comoros ní ìlú Ìkẹ́nẹ́ nínú oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Ẹni bá jáwé olúborí nínú ikọ̀ agbábọ́ọ̀lù méjèèjì náà ni yóò lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Mamelodi Sundowns ti orílẹ̀-èdè South Africa ní ìpele ẹlẹ́ẹ̀kejì. Orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n tún ní ikọ̀ agbábọ́ọ̀lù Rivers United níbi ìdíje náà ni wọn kò tí ì sọ ẹni tí wọ́n yóò máa kojú, ń pé ó ṣeéṣe kí wọ́n máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù kan láti orílẹ̀-èdè Congo ní ìpele àkọ́kọ́. Ẹni bá wá jáwé olúborí ni yóò lọ máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù AC Leopard ti orílẹ̀-èdè Congo àbí ikọ̀ agbábọ́ọ̀lù Black Bulls of Mozambique, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀. Bí o ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.